Fídíò yìí ni mo ṣe o, ẹ sọ̀rọ̀.
Hello sir, ẹ ṣe ẹkú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbadá tá a gbọ́ pé àwọn ọmọ ìyá wa wọ́n ti pàkánù wọn, adẹ̀kóra wa jọ Adéwòye, a bá wọn sójà, a bá wọn ọlọ́pàá. But the next thing tí DPO Mẹ̀kọ́ máa sọ ni pé òun ò pè wá o, àwọn ọ̀ràn wa ń ṣẹ́, kí la wá wá síbí, àwa security kí la wá síbí, kí la wá wá, ká padà sí ọ̀rẹ́ ilé wa. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni wọ́n tún ti pa súnbà kan, ni wọ́n yìnbọn fún súnbà kan, wọ́n dẹ̀ tún yìnbọn fún ẹni méjì. Ọlọ́pàá yẹn sáà sọ pé kásá máa lọ. Àwọn ọmọ nǹkan tí wọ́n jọ dàpọ̀ pẹ̀lú DPO yẹn o.
Bó ṣe ń lọ lẹ́gbọ́n yẹn láti ìlú Ìwòyè ní under Ìmẹ̀kọ Àfọ̀n Local Government ní èní on the 20, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024. Àwọn èèyàn wá pọ̀ ń ta o, àwọn lọ́gàlọ́gà nìkan ni wọ́n wà nílé ń bíbá. Ẹ ṣé.
Ṣe ráyé báyìí? Ṣe rí ilé ayé bó ṣe rí? Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ní ìgbà tí adelé bá ti ń gbàbọ̀dẹ̀, tí wọ́n ń pa tó adelé tí ó ń ràgàbọ àwọn Fúlàní tó ń pa àwọn tó ń delé lé lórí, ṣe rí wípé nǹkan ti ṣe wá gan nílẹ̀ Yorùbá? Èmi ò mọ tẹlòmíràn o, ní ọ̀dọ̀ ti tèmi dára. Ìdí gan tí mo ṣe máa ń kanra mọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lélẹ̀, because ẹ máa ń fi wá tàfàlà, ẹ máa ń rí. Mo believe wípé àwọn àgbààgbà wa rí àwa ọmọ Yorùbá bíi sacrifice lamb. Wọn kí ẹ tẹ bá nírọ́ ni mo pa. Ní February, ṣe rántí February? Mo mọ̀ pé àkínpẹ́ gbàgbé nǹkan tí wọ́n attack àwọn ọba mẹ́ta, tí kábíyèsí kan tí wọ́n disappear, tí wọ́n rí méjì pa. Ṣé mo wípé kò pẹ́, torí ẹ̀rù ti bà gbogbo baálé àti kábíyèsí wọn ò mìyàn tó máa kàn next. Kíá ni wọ́n arrange fún security summit. Ooo, àtìgbà tí wọ́n ti gbé ọba mọ́tò ń gbé family ọba, ẹ rí wọn báyìí, wọn ò dá sọ́rọ̀ tó wà nílẹ̀ mọ́. Bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́, ẹ̀yin olólùfẹ́ mi, adelé ìlú Ìwòye ó wà lára àwọn tó ń gbàbọ̀dẹ̀ tí àwọn Fúlàní fi ń pa àwọn ọmọ Ìwòye o ní ilẹ̀ Yorùbá. Nǹkan ti ṣẹ̀yìn people yìí o. Ṣé wàá fẹ́ gbọ́? Wọ́n ní the same adelé yìí, àwọn Fúlàní wọ́n kọ́ ilé yí ibi tó ń gbé ká, ilé títí adelé gangan. Wọ́n ní Fúlàní kọ́ ilé round ẹ̀ báyìí, wọ́n wá fi sí àárín. Wọ́n ní side àwọn Fúlàní òun ni adelé dúró sí. Ṣé wá ń gbọ́ bẹ́ẹ̀? Kí ló fa attack tó wá gbẹgẹdẹgbin náà? Torí àti wà lẹ́nu ẹ̀ láti ìjẹta báyìí. Èmi ò kàn like láti kó yín lọ́kàn sókè ni. Ìwọ̀nba fídíò tí mo dẹ̀ fẹ́ ṣe lálàyé lórí ọ̀rọ̀, èmi ò ṣe àlàyé yẹn wípé kẹ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kẹ́ ẹ̀ kó ọkàn sókè. Mo kàn fẹ́ kẹ́ wà informed nǹkan tó ń lọ ńbẹ̀. Ẹ be calming down. A ní láti pariwo ee ah mo kàn fẹ́ kẹ́ wà informed ọ̀nà tá a bá máa gbà láti fi support wọn, then láti jẹ́ kẹ́ mọ̀ bí situation kan ṣe ń lọ. Àbí kò yé yín báyìí? Adelé gbàbọ̀dé, DPO wọn, àwọn èèyàn wa tó lọ sí Ìwòye láti lọ kú coordinator tí ó wà ní Ìwòye lọ́wọ́, àwọn DPO láwọn ò fẹ́, adelé láwọn ò fẹ́, gbogbo wọn ní àwọn ò fẹ́ o. Àwọn hunter tí wọ́n lọ kún wọn lọ́wọ́. Tá ẹ bá dẹ̀ rí i pé ní North, àwọn leaders and elders wọn ní North, àwọn ti political kinní wọn, wọ́n invite àwọn hunter. Àwọn hunter, wọ́n ní kó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n jọ hunt àwọn olórí burúkú ìkáàkiri ní North. Ṣùgbọ́n tó bá ti di ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan ilẹ̀ Yorùbá náà máa ń fi ọ̀tẹ̀ àtàbòsí sí. Ìgbà tí ò ń ṣe pé àwọn ni wọ́n pa, ìbàjẹ́ wípé wọ́n ti pa Délé dànù, kán pa ìyàwó Adélé, kán pọkọ Adélé. Obìnrin ló máa ń délé àbí? Ìbàjẹ́ pọ́n ti clear Adélé dànù, kán clear family ẹ̀, ọ̀rọ̀ tó ń sọ nísìnyí kò ní sọ. Tẹ́ bá mọ iye ẹ̀mí tí wọ́n ti táwọn Fúlàní tí wọ́n ti pa, ẹni ẹ ṣé kò sí youth ń bẹ̀ ní? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Èèyàn gbé ẹrù ńlá dání, ọ̀pá tó yí bóbó, èèyàn eléyìí ò lọ́pàá. Ṣé gbogbo àwọn youth tó wà bẹ́ẹ̀ náà mọ tàtàtà ṣe ni? Ṣé gbogbo wọn náà ní nǹkan tá à ń wí ni? Ẹ mọ bí àwọn Fúlàní ṣe máa ń jà, bó ṣe máa ń pààyàn ṣá. Wọn ò ní má sí i, wọn ò ní má sí. Wèrè làwọn people yìí. Ok, gbogbo ẹ̀yin èèyàn mi, mo fẹ́ lásìkò yìí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, aka Ìgbòho Òòṣà. Ẹ ṣeun bá mi. Lóòótọ́ la ní ká má dá sí, ẹ má lọ bẹ̀, ṣùgbọ́n ní ìgbà tí ìpè pọ̀, tí coordinator Díẹ̀ ló kù báyìí, ọba pa youth leader. Ká ní youth leader ò ní nǹkan tó jẹ́ tẹ́lẹ̀ kù. Wọ́n ròyìn wípé ṣe ni wọ́n rọ́ ìbọn bo, wọ́n rọ́ bájínátù mọ́mọ́ yìí ni. Ìyẹn youth leader, wọ́n rọ ní bájínátù, wọ́n dáàbò burúkú left, right, center ní ojú ayé life láìsí lójú ogun. Ẹgbà mi, ará àdúgbò, ẹgbà mi. Wọ́n ní tíntínní ló kù àbálùsù youth leader. Ẹ wò, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìgbòho. Ẹ̀yìn ìgbà yẹn, OPC reformed, OPC reformed. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ leader, ààrẹ Dáre Adéṣọpẹ́, the leader of OPC Reformed. Àwọn náà fi àwọn ọmọ, àwọn boys, àwọn ọmọ member wọn, wọ́n fi ránṣẹ́. Ṣe mọ̀ wípé wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú bàbá wa Òòṣà ní ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá lélẹ̀. Kò ń ṣe pé àwọn ń kọ kíní kiri, tó ń gbé fáìlì kiri, ẹ fún wa ní security the whole of Nigeria, ẹ fún wa ní security ilẹ̀ Yorùbá. Wọ́n sì ń pa àwọn èèyàn ẹ̀, kò dẹ̀ rí nǹkan kan ṣe sí, ṣùgbọ́n wọ́n fẹ́ gba security the whole Nigeria. Ẹ ṣé ìwọ àtẹ̀mí ò ti wá mọ̀ wípé ọ̀nà àti kówó jẹ owó yìí náà ni kán lè máa náwó lójú eléré, kán máa ti ọ̀pá òfò bẹ́ bọ́lẹ̀ kiri, Ààrẹ Ọ̀nà Kakanfò ṣẹ́ṣẹ́ ẹ fún. Ṣé ti rí ẹ̀kọ́ tí ń fojú mímú hàn? Àwọn tí wọ́n ní ìdí support lélẹ̀. Bàbá Tinubu, ẹ pé op, ẹ pé ṣi Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ bá wa pé ìhùn OPC reform leader, ààrẹ Dáre Adéṣọpẹ́ àti gbogbo àwọn tí wọ́n dúró tán láti ṣe kíni, láti fún ilẹ̀ Yorùbá ní maximum security. Ọ̀rọ̀ pé kíní kankan kan lè léyìí. Ẹ̀yin gómìnà, ẹ̀yin kábíyèsí, bàbá wa Ọọ̀ni Ọ̀jájá the second, mo kí yín o. Ẹ jọ̀ọ́, ẹ ti sùn tẹ́tẹ́rẹ́ o lórí ọ̀rọ̀ security o. Wọ́n tún ti wọ wèrè sílẹ̀ Yorùbá o. Ní Ìwòye, wọ́n ti fẹ́ pa àwọn èèyàn wa tán báyìí, wọ́n ti fẹ́ pa àwọn èèyàn wa tán. Ṣebí ẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn brothers wa, àwọn fídíò yẹn òun lẹ ti rí yẹn, fídíò yẹn òun lẹ ń gbọ́ ẹ̀ báyìí. Ẹ jẹ́ ó yá, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Ẹ má allow anybody láti wọ bí wá.
Lè sọ kọ́ sọ̀rọ̀ wá ká gbọ́. Ẹ kọ́ sọ fún ẹ sọ kẹ́ ìjọba ìpa ń bọ̀ kẹ́ ẹ̀ ní èyí ká mọ̀ pé wọ́n sọ fún ìlú jókòó. Ọ̀sẹ̀ lẹ́gbẹ́ ní ti pa àwọn àlejò ẹ̀ ọmọ ẹbí ṣáìdì lára lóde láti èyí ọmọ àbúrò Adélé kẹ̀kẹ́ kankan, àbúrò Adélé, wọ́n ti fi ìlú náà, wọ́n yìnbọn fún ẹ nísìnyí nísìnyí ibi ó ti lọ.
Kọ́ pé padà kó wà.
Wọ́n ti kọ́ pé wọ́n ti
Àbúrò Adélé wo?
Ó ní tí kankan bá bùn, ó máa rẹ̀ sọlá. Ṣèwọ́n ya fídíò wọn ṣe pé DPO padà.
Ẹ pé padà.
Ohun tó tún padà ṣẹlẹ̀ nísinsìnyí ni a wà ń bì báyìí báyìí o. Ohun tó tún padà ń ṣẹlẹ̀ nìyẹn. Grace, ẹ má bínú ọ̀gá mi o, mo ń jẹ́ káláyé máa mọ̀ ní o.
I Comrade Yusuf Ọláìgbẹ́, the Ogun State Governor, OPC Reform, aṣojú bàbá wa ààrẹ olùdásílẹ̀ the OPC Reform jákèjádò worldwide, Dáre Adésọpé.
Oòduà.
Mo jẹ́ kan nínú àwọn squad bàbá wa olóyè President Ìgbòho Òòṣà.
Lóògùn ọ̀fẹ́ o.
Tí mò ń ṣe aṣojú àwọn national squad. Mo kí wa.
So ẹ̀yin èèyàn mi, fídíò yẹn nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ní wọ́n pa ìkan lára brothers wa ní iwájú Adélé báyìí? Wọ́n pa, wọ́n rọ ní bájínátù. Kò tẹ̀ ṣe bájínátù nìkan, wọ́n dẹ̀ ń ṣá, wọ́n náà dẹ̀ ń ṣá níwájú Adélé báyìí. Adélé ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Wọ́n ṣá títí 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 títí, wọ́n ṣá orí ẹ̀, wọ́n ṣá ọrùn wọ́n. Ládélé ò dẹ̀ rí nǹkan kan, kò rí nǹkan kan ṣe sí o. Adélé kọ̀ kò protect ẹ o. Now wọ́n wá ní àwọn DPO, wọ́n invite gbogbo youth at everybody wá sí ọ̀dọ̀ Adélé. Wọ́n dẹ̀ sọ wípé kí anybody má bá wọn dá sí, àti hunter àti everybody o, àti OPC o, àti everything, ipe kọ́ má bá wọn dá sí. Àwọn fúnra lára wọn, wọ́n máa ṣiṣẹ́ yẹn, wọ́n máa ṣiṣẹ́ yẹn pé kò ní sí wàhálà pé kinní kan. Níbo lẹ ti ṣiṣẹ́ tẹ́ ti protect èèyàn? Ọlọ́pàá ilẹ̀ Yorùbá, Ṣé ẹ̀yin náà ti gbàbọ̀dè ni? Ó dẹ̀ pé níbi tá a bá dé, a ní láti máa fura sáwọn ọlọ́pàá wa o. Ó dẹ̀ pé àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá, ẹ ti gbàbọ̀dè o. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá, ẹ ti gbàbọ̀dè o, tí wọ́n ń pa àwọn èèyàn dé rí wọn, wọ́n ń pa wọ́n innocently. Ẹ̀ẹ́dẹ̀ máa ní pé kọ́ má take action, kọ́ má take action. Wọ́n dẹ̀ pa wọ́n, ẹ̀ẹ́dẹ̀ ready láti protect wọn. Tí wọ́n bá pè yín pé wọ́n ti attack níbì kan, ẹ̀ ti jẹ́ kí wọ́n pa àwọn èèyàn, kẹ́jẹ́ ti ṣàn lọ bí wèrè kẹ́ tó lọ bẹ̀. Tẹ́ bá tó máa débẹ̀ tán, àwọn Yorùbá tí wọ́n pa ń bẹ̀, àwọn ilẹ̀ tó máa gbé, tẹ́ máa arrest, tẹ́ máa gbé lọ sí station yín. Àwọn tó ń pa wọ́n gangan, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Ẹ ti gbàbọ̀dẹ̀ náà. Kí ló ń ṣẹlẹ̀, ìran Yorùbá? Torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé wa mọ́. Ṣé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀, ó dìgbà tẹ́ ẹ bá ti àwọn youth títí títí tí tó bẹ̀rẹ̀ sí ní wá kíyín mọ́ palace? Torí ó ti hàn, ẹ̀kọ́ ti fojú múmu hàn báyìí sí wípé ẹ̀yin gangan gangan lélẹ́ṣù lẹ́yìn wa. Ẹ̀yin lẹ́ máa gbàbọ̀dẹ̀ fún wa lọ́dọ̀ àwọn politician, ẹ̀yin lẹ́ tún gbàbọ̀dẹ̀ ikú tó ń pa wá. Kí lẹ wá wà fún gan? Tabadé sọ̀rọ̀, wọn á náà sọ̀rọ̀ sí yín. Ìgbà tá a bá rí nǹkan kan tẹ́ ẹ ṣe, ìgbà tẹ́ ẹ bá ṣe nǹkan kan, nǹkan tẹ́ ẹ bá ṣe òun la máa sọ. Kí ló dé àfi kẹ́ máa ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn politicians? Ẹ sọ̀rọ̀ yín di errand boy àwọn politicians, ẹ tún sọ̀rọ̀ yín, ẹ tún forí adé ṣe errand boy fún àwọn Fúlàní. What is the problem? Kí ni kọ́lọ̀ problem, ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Bí mo yẹn bá yín sọ̀rọ̀ ibẹ̀ yìí sìn ní North, gbogbo leaders and elder politicians ni o, religious leaders ni o, títí di prisoner, gbogbo wọn ni wọ́n invite. Wọ́n pè ní ṣé LND, wọ́n ti kóra wọn jọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ àsìkò àtúntò fún North ti ṣẹlẹ̀ sìn. Ẹ̀yin Yorùbá, kò sí kankan, kò sí rírí tẹ̀rí. Àbòsí lè máa ń ṣe àtọ̀tẹ̀. Party nìkan láti máa rí yín tẹ́tí máa ń tú síra yín lẹ́nu. Ọ̀tẹ̀ náà sì lẹ́ ń bára yín ṣe kiri, ẹ bára yín tó. Ọ̀tẹ̀ yìí àtàbòsí ni òun ni ò jẹ́ káyé ilẹ̀ Yorùbá kó gún mọ́. A ní kẹ́ yàgò fọ́tẹ̀, ẹ fi àbòsí lẹ̀, ẹ ti ẹ̀ face reality once and for all ní life yín, kẹ́ ti ẹ̀ jẹ́ ká mọ̀ wípé lótìtọ́ àti lódodo ẹ ní ìfẹ́ àwọn aráàlú. Kí ló dé ganan? Ká lè mọ̀ wípé àwọn people yìí, wọ́n tún ti fẹ́ ṣe ọṣẹ́ burúkú burúkú, wọ́n ti yàbọ̀ gbogbo ilẹ̀ Yorùbá nísìnyí. Governor Ayédatiwa Orímisàn ní Ondo State, ẹ ṣeun o. Ondo Àmọ̀tẹ́kùn to engage rangers, create more posts in forest. Governor Ayédatiwa Orímisàn, bẹ́ẹ̀ ni wọ́n tún ti create more security ranger kan tí wọ́n ní kó fi kún Àmọ̀tẹ́kùn, wípé iṣẹ́ yẹn Àmọ̀tẹ́kùn nìkan ò lè dá ṣe. Wọ́n ní láti create more ọwọ́ láti support wọn. And these are the set of people tó jẹ́ pé inú igbó làwọn máa wà. Àwọn rangers, security rangers yìí, inú igbó náà máa wà. Wọ́n máa curb gbogbo àwọn olórí burúkú. Ayédatiwa Orímisàn, continue your good work. Wọ́n ní gbogbo àwọn ọ̀daràn ọmọ àlè àtọmọ Yorùbá àti Fúlàní àtàwùsá tẹ́ ẹ fi òkun bójú, tẹ́ ẹ kó sí inú igbó gbogbo Ondo State, tẹ́ ẹ ń ṣọṣẹ́ burúkú, gbogbo yín ni wọ́n máa flush dànù. Ìwọ tó o bá jọmọ Yorùbá tó ń bẹ láàrin wọn, ó jẹ́ tètè lọ tọwọ́ ọmọ ẹ bọṣọ, torí tó bá mú ẹ, wọn wá ní mú ẹ tọ́ka máa sọ wípé kó fọwọ́ bò mọ́lẹ̀, wàá ṣe ẹ̀sìn àwòrò. Ondo State Security Network, otherwise known as Amotekun Corps, has concluded plans to engage forest ranger to intensify security in the forest where kidnappers and other criminals operate in the state. Disclosing this on Monday while parading nine suspected criminals at the headquarters of Amotekun Corps at Alagbaka, Akure, Ondo State. The Corps commander, Akogun Adetunji Adeleye, said Governor Lucky Aiyedatiwa has given the order that four more posts should be established in the forest and Amotekun Rangers should be trained to provide security in the forest. Amotekun Ranger, wọ́n ti gbé wọn dìde. He explained that the engagement of the Amotekun Rangers will enhance security of lives and property in the forest, as the Rangers will be providing 24-hour security in the forest. Akogun Adeleye also disclosed that the anti-open grazing law is also being intensified to protect farmers and herders' lives and their crops and cattle from the hands of criminals. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá kọ́ ni wọ́n lọ ń tọ́jú àwọn people yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin governor mi, ẹ̀yin ọba aládé, ẹ̀yin tẹ́ ní ẹ̀jẹ̀ lọ́rùn, tí ẹ ní feelings, tẹ́ mọ̀ wípé kì í ṣe pé ẹ fi wá ṣe sacrifice lamb. Ẹ listen sí wa, àpárọ̀ ẹ̀dẹ̀ ń rí náà. Bẹ́ẹ̀ ṣe gbogbo yín ṣe wá dákẹ́, àti governor àti everybody, tẹ́ wá fi ayé wa tẹ́ ní kọ́ máa pa wá is what we don't know. But ìgbà tó pa lára ẹ̀yin ọba, ẹ dìde, ẹ wá, ẹ Tètè ṣe security summit pé kọ́ má bàa pa yín mọ́. Ṣùgbọ́n gbà tán ti pa yín mọ́, tó jára ló náà wá pa, ẹ ti wá dákẹ́, ẹ sọ̀rọ̀. Ìkà ni yín o, ìkà ni yín o. Ẹ ń ṣe kúrẹ́ o, ẹ ń ṣe leader rẹ o. Ẹ̀yin dẹnu Ọlọ́run bí àṣà, ẹ̀yin nu Ọlọ́run bí àṣà òòṣà, ẹ̀yin nu Ọlọ́run. Kí ló dé ganan? Ṣé àwọn farmers náà lọ wájà ni? Ṣé ẹ̀yin governors, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀ rí wípé àwọn herders olórí burúkú somebody ni wọ́n? Iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ ni wọ́n ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ kó àwọn Fúlàní tẹ́ ní kọ́ máa bá yín da màálù, tẹ́jọ́ ọmọ Yorùbá, yálà nínú politicians ni àbí religious leader, abẹ́kọ̀ fi ṣe business, tẹ́ẹ̀dẹ̀ rí tí wọ́n torí wọ́n da màálù yín káàkiri inú igbó, tí wọ́n lọ fi ń jẹ oko lóko, àwọn màálù tó yẹ kó lọ sínú igbó kí wọ́n lọ jẹ grass, tí wọ́n mọ̀ọ́mọ̀ kó wọn lọ sínú oko àgbàdo, tí wọ́n á máa bẹ́ àgbàdo sílẹ̀ fún wọn, tí wọ́n á máa jẹ, tó ń waste effort ẹni ẹlẹ́ni. Tí wọ́n bá tún complain, tá tó lọ pa wọ́n sórí oko. Sunday Ayẹni, ẹ fetí gbọ́. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ rí fídíò bó ṣe ṣámà yẹn pa. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí náà, wọ́n tún ti ṣá àwọn kan, wọ́n ṣá brother wa kan pa níwájú Adelé, níwájú Adelé, Adelé Ìwòye. Adelé dẹ̀ ń wò, Fúlàní dẹ̀ ń ṣá ọmọ Yorùbá, Adelé ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ tún ti gbowó ti yín náà, ẹ tún ti gba màálù Adelé. Ṣé wá rí kó má dàbẹ́ ni wípé kí ló dẹ̀ pé Adelé Ìwòye, ẹ̀yin la máa fi jófin ilẹ̀ Yorùbá, ẹ̀yin la máa fi dẹ́kun. Ó dẹ̀ pé orí yín la máa fi fọ́ àgbọ̀n tó wà nílẹ̀. Ṣé ti pẹ́tẹ́ tí ń ṣe? Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde, ẹ wá kún wa lọ́wọ́. Àwọn OPC Reformed, wọ́n ti join bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti àwọn youth tó wà ní Ìwòye. Bó tilẹ̀ jẹ́ wípé Adélé sọ wípé àwọn ò fẹ́ kí anybody, kí hunter kankan, kí any security group kankan kọ́ má wá support àwọn, so that wọ́n lè máa pa àwọn èèyàn, wọ́n lè kọ́ kúkú lè pa gbogbo àwọn tó wà níwòye Ìwòye. Àbí wọ́n tún ti discover mineral resources síbẹ̀ ni? Torí mo notice wípé anywhere tó bá ti discover mineral resources, bó ṣe máa ń da àwọn Fúlàní lọ síbẹ̀ kí wọ́n kọ́ máa lé wọn, kọ́ máa ṣe. Ti gbàgbé àwọn ibìkan níye wa tí wọ́n lé wọn kúrò ní the whole village, táwọn yẹn fi move lọ sí Kútọ́nù? Kó má jẹ́ the same thing, torí wọ́n discover mineral resources mẹ́ẹ̀. Kó má jẹ́ pọ́n tún ti discover mineral resources ní Ìwòye, wọ́n fẹ́ pa yín, wọ́n kọ́ lé gbogbo ìgbà tó bá ti pa yín, pa yín, pa yín, pa yín, ẹ̀yin tó kù, ìbẹ̀rù á mú yín, ẹ̀ẹ́kẹ́rù yín, ẹ̀ sá kúrò níwòye. Àfàìmọ̀ kádélé má mọ̀ sí. Ṣùgbọ́n o, Adélé, ẹ bá mi ṣí ẹ fídíò èkó dọ́dọ̀ Adélé Ìwòye. Èyí lẹ máa fi ṣàṣemọ nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọkọ Yorùbá ni mo pè nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. We have to see the end of this matter. Eléyìí ó tó gẹ́, ó ti tó gẹ́. Wọ́n ti pa àwọn brothers wa, wọ́n pa wọ́n gan. Adélé sì wà bẹ́ẹ̀. DPO lọ bẹ̀, DPO ní pé wọ́n need hunter, wọ́n need any security group kọ́kọ́ kó bá wọn dá sí, àwọn máa ṣe. Wọ́n sì ń pa àwọn èèyàn, DPO dẹ̀ rí nǹkan kan ṣe. Ìkà ní gbogbo yín, ìkà ní gbogbo yín. Ẹlẹ́dàá gbogbo wa, gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń ta sílẹ̀ innocently á béèrè fún ẹ̀san lára gbogbo yín, ẹ̀yin ìkà burúkú wọ̀nyí. He said the Amotekun Corps will continue to work hard to ensure farmers and herders work without any clash across the state. Irọ́ lẹ pa. Ibi tẹ́ ẹ ti parọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, irọ́ lẹ pa. Irọ́ ni. Àmọ̀tẹ́kùn Corps wo ló ń work pẹ̀lú Fúlàní herders láti stop ìjà? Ṣé àwọn farmer ni wọ́n lọ ń tọ́jà àwọn Fúlàní ni? Ẹ sì sòtítọ́ kẹrí kẹ rọrùn wọ̀, kẹrí ilẹ̀ ayé gbé. Wọ́n ti fi ṣe gbogbo yín lápapọ̀. Irọ́ bà tiyín jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ address máa yìí. Kí lorúkọ wọn? Ẹ má bínú o. Commander Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ẹ̀yin lẹ́ ń lead Àmọ̀tẹ́kùn ní Ondo State. Kò sí ìjà kankan tí ẹ̀ ń parí. Kò sí anybody tó bá àwọn Fúlàní jà. Àwọn ni wọ́n ń wá ìjà náà, mọ̀ọ́mọ̀ wá wàhálà. Fúlàní tó ń da màálù, tó rí igbó ńlẹ̀, tí ò kó màálù lọ síbẹ̀, tó jẹ́ pé orí oko ẹ̀gẹ́, iṣu, àgbàdo, vegetables àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n yá owó àti effort wọn tí wọ́n ṣe, tí wọ́n ní hope wípé àwọn máa kó nǹkan jáde ńbẹ̀ láti jẹ, láti fi bọ́ ẹbí, ará, ọ̀rẹ́, ìwọ̀nba tó bá lè tà wọ́n tà ńbẹ̀, tí Fúlàní wá lọ sínú oko yẹn tó lọ ba oko jẹ́, ẹjọ́ ta ní èṣù nínú àwọn méjèèjì? Ṣé àwọn àgbẹ̀ tí wọ́n dáko jẹ́jẹ́ wọn lórí ilẹ̀ wọn, àwọn lẹ́ni bí ní, àbí Fúlàní lọ lórí burúkú? Ìjà wo lẹ wá ń jà tá àwọn wo ló wá ń jà tá ẹ̀ ń parí ìjà? Àìní nǹkan ṣe ni. Akọgun Adélẹ́yẹ, àìní nǹkan ṣe ni. Ẹ jẹ́ ká call a spade a spade and damn the consequence. Ní North tí gbogbo yín máa sáré sá sábẹ́ wọn, torí tí northern ò bá ti ṣe nǹkan, ẹ̀yin South West ẹ̀ lè ṣe nǹkan kan. Ẹ̀rù wọn máa ń bà yín àti mọ̀ ẹ́ pọ́kọ̀ ìyá yín ni wọ́n. Ní North, tó bá jẹ́ wípé ọmọ Yorùbá ló lọ ń ṣe nǹkan tí àwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá, wọ́n á ti fẹ́ pa wọ́n tán, wọ́n á ti eradicate wọn tán. Even ní North tẹ́ ẹ̀ sọ yìí, Wọ́n gbé iṣẹ́, wọ́n gba hunter abẹ́yìn òrí ni. Ó wà nínú news káàkiri. Wọ́n make announcement pé ìjọba ní North o, àwọn ọlọ́pàá North àti àwọn hunter, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ìgbà yẹn lọ́lọ́pàá sọ wípé àwọn ò fẹ́ kí security míì, group míì, kí wọ́n bá wọn dá sí. Ṣé nǹkan ti ṣe yín ni? Ẹ̀yin dẹ̀rí ẹ̀rí nǹkan kan ṣe. Ẹ wo ọ̀gá bàbá Adélẹ́yẹ, Akọgun Adélẹ́yẹ, ẹ ọlẹ́yìn ni leader Àmọ̀tẹ́kùn ní Ondo State. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ẹ Governor Ayédatiwa ní Ondo State, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó kọjá Àmọ̀tẹ́kùn Ranger àti Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ sọ. Ẹ ní láti ṣe kí ni? Ẹ add more security, ẹ recruit more security group tó ń ready láti ṣiṣẹ́. There are many of our brothers outside, even our women, tí wọ́n ready láti ṣiṣẹ́, láti ṣe ìdáàbòbò fún àwọn aráàlú. Ẹ invite wọn náà, ẹ invite wọn. Ẹ máa máa lọ invite àwọn tí wọ́n ready láti ṣe nǹkan kan. What is the meaning of all this? Ṣó dìgbà tó bá pa àwọn ènìyàn tán ni? Ṣé ti rí báyìí? We are also carrying out the directive of Mr. Governor of Ondo State, Honorable Lucky Orimisan Ayedatiwa, pursuant to the Ondo State Livestock and Grazing Regulations and Establishment of Ranch Law 2021, as amended, which mandates the Ondo State Security Network Agency, Amotekun Corps, to oversee and enforce peaceful relationship between the farmer and herders and inhabitants of the forest. Baba ńlá irọ́ lẹ̀ ń pa. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe máa parí tẹfẹ́ force Fúlàní àti àwọn farmer, ìjà òfòwò lẹ̀ ń parí? Ṣé wọ́n ká ẹjọ́ wá bá yín ni? Ẹ̀yin èèyàn, ẹ bá mi dá wọn lóhùn níbi comment section. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn, bá mi pín kó dé ọ̀dọ̀ bàbá wa Akọgun Adélẹ́yẹ tí wọ́n ń jẹ́ leader Àmọ̀tẹ́kùn ní Ondo State, àti ọ̀dọ̀ Governor Ayédatiwa, gbogbo àwọn tó bá súnmọ́ wọn tó jọ ń ṣèjọba nínú cabinet wọn bẹ̀. Ìjà òfò lẹ́fẹ́ parí o. Kò sẹ́ni tó rán yín níjà, kò sẹ́ni tó ń jà níbi tá a bá dé. Ẹjọ́ ṣáwọn àwọn èèyàn, ṣé ẹ̀yin Yorùbá ẹ bá Fúlàní jà ni? Fúlàní kúrò ní North, ó wá sí South West. Ṣé mo iye miles tó cover kó tó wá sí South West? Ó dé wá débẹ̀ nìyẹn. Wọ́n láwọn ń da màálù, kò sẹ́ni tó yẹ̀ wọ́n lọ́wọ́ pé kó má da màálù wọnú igbó lọ jẹ grass. Ṣùgbọ́n tí Fúlàní bá fi orí inú igbó grass sílẹ̀, tó lọ sí orí oko cassava, tó lọ sórí oko maize, tó lọ sórí oko vegetable tí wọ́n bá jẹ, tí wọ́n ń fa cassava wú báyìí, tí gbòǹgbò tí gbòǹgbò tí wọ́n fi ń fìdí màálù, ẹjọ́ ta ló ń wájà? Ìjà òfòwò lẹ́ ń parí? Lẹ́yìn ìgbà yẹn, tó lóko bá bá wọn bẹ̀, tó bá tún challenge wọn, wọn á pa wọn. Ṣé ẹ̀ tí ì rí cases ní ṣebí lẹ́nu ọjọ́ 3 yìí ni àwọn Fúlàní kan tí ó ìṣẹ̀lẹ̀ tí wọ́n pa lára ẹ̀yìn Àmọ̀tẹ́kùn ní Ondo State? Ṣé àwọn tí wọ́n lọ attack wọn lórí oko wọn tó wá pariwo síta, tó pè yín ipe kẹ́ wá gbà wọ́n là ní Ondo State, ṣé àwọn yẹn ni wọ́n tọ́jà ni? Fúlàní wá exchange ìbọn tàtàtà pẹ̀lú yín, ẹ̀yin Àmọ̀tẹ́kùn. So ẹ̀yin Àmọ̀tẹ́kùn yẹn lẹ tún wá sọ wípé ẹ fẹ́ parí ìjà láàrin farmer àti Fúlàní. Nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ yín, àbòsí yín ti pọ̀ jù. Ó dọjọ́ tẹ bá bẹ̀rẹ̀ sí ní call a spade a spade and damn the consequence, torí Nàìjíríà àjọ nẹ́ni, we belong there. The reason why tọmọ Yorùbá ṣe máa ń sá fún oríṣiríṣi nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní North, tó ń ṣe bẹ̀rù àwọn ará northerner, is what I don't understand. Kí ni wèrè gangan nǹkan tí Fúlàní ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ṣé Yorùbá lè lọ ṣe fún wọn ní North? Ẹ face reality, ká bọ́ nínú wàhálà yìí náà. Ẹ Governor Ọ̀ṣun State, ẹ yé jójú ẹlẹ́yà kiri mọ́. Ijó yín kọ́ la nídìí mọ́ lásìkò yìí. Ṣé ẹ̀yin ò gbọ́ bí wọ́n ṣe ń attack ní Ọ̀ṣun State? Security vote more than 700 million lẹ́ngbà, kí lẹ fi ń ṣe? Ogun eléyìí of Ogun State, security wise, ọ̀dọ̀ ti yín, how market? Oyètúnjí èyàn Oyèbánjí, governor Èkìtì State, àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan lọ́tọ̀dọ̀ ti yín. Ẹ kàn wà ń bẹ̀, gbogbo ẹ kàn dákẹ́ lọ ṣálálu. The only thing tí mo rí, Èkìtì first, Èkìtì first, Èkìtì first. Kí lẹ ṣe? Kí ni achievement yín lẹ́kìtì tẹ́ ń ṣe Èkìtì first? Torí mi understand. Ṣé àwọn àgùntàn tó wà lójú títì, lójú pópó, tí ò séèyàn, tó máa dàbẹ́ ní pé kò séèyàn kankan tó ń gbé nínú ìlú, òun lẹ́ ń first lé lórí ni? Achievement wo lẹ ṣe nínú ìlú Èkìtì? Kí lẹ ti achieve? Nǹkan rẹ̀ wo ló ti ṣẹlẹ̀ lẹ́kìtì? Torí mi understand yín, we understand yín. Àwọn people yìí, ó dé pé tẹ bá ti dórí àpèrè yín yẹn as a president, as a governor, ọpọlọ ó máa ń fò lọ lọ́pọlọ yín.
Ẹ kì í lè ronú mọ́. Tàbá dé aráàlú bá dẹ̀ sọ fún yín nǹkan tó yẹ ká ẹ ṣe, tẹnu yín tí owó ti wà empty yín, mind tó ti wà empty, òun lẹ máa máa force láràlú lọ́rùn. Wọ́n ti fi ṣe gbogbo yín. Tẹ bá wá kúrò ńbẹ̀ tán, ìgbà yẹn lójú yín á là, iye yín á padà sọ nǹkan ti ṣe yín. Bẹ́ẹ̀ ni pé ààrẹ, àwọn governors, àwọn president ní gbogbo country táwa ń gbé, títí yín nìkan la rírí tó gbòdì. Ẹ máa gbọ́ gbogbo rádaràdà yìí náà, nítorí wọ́n ti ọjà Sábó pa wípé òkè o, ẹ má wá tajà mọ́. Tó bá jẹ́ pé ẹ máa máa pa àwọn èèyàn ni, òun ni àwọn Fúlàní ṣe wá ṣe kí ni wọ́n bá sáré náà, bá bọ́ síta náà, bẹ̀rẹ̀ sí ní attack àwọn èèyàn. Ọlọ́run ló mọ iye àwọn brothers wa tán ti pa nílùú yẹn. Díẹ̀ ló kù kán pa youth leader Adelé tó dé wà ń bẹ̀ ní ojú Adelé. Wọ́n dé attack àwọn tó lóun délé lé lórí, wọ́n dé pa lójú ayé. Ṣé tó bá tẹ bá Adelé, tẹ bá ti fi ẹ̀mí gbogbo àwọn aráàlú tẹ fi ṣòfò tán, ẹ wá kó Fúlàní sábẹ́, wọ́n á pa ẹ̀yin náà. Ẹ̀yin náà lè escape, ó ti ṣú ọ̀jù ni. Àbí kí ni gbogbo rádaràda yìí gangan náà? Èyí mà sú mi o, ẹ̀yin èèyàn mi. Àsìkò tí tó ta máa jí o, ta máa fọwọ́ ara wa, ta máa fi túwọ́ ara wa ṣe. Ṣe rí àwọn governors gbogbo wọn yìí, rádaràda náà ń bá kiri. Ẹ jẹ́ àdìde ká face àwọn people once and for all. Enough, enough. Kí ló dé? Má gbàgbé láti bá mi pé ètò yìí. Mo nídìí ẹ níbi comment section. Kí lẹ rí sí gbogbo àlàyé tí mo ṣe kalẹ̀? What is the solution? What is the way forward? Ó yá, ó yá, ẹ jẹ́ ká jọ dá sí i o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bo kó lọ fà o, kẹ́ ẹ bá wa pariwo, ẹ bá wa ṣí fídíò, iṣẹ́ fídíò yìí káàkiri o, kí gbogbo èèyàn gbẹ̀ wá o, kí Adelé tó fi gbogbo ọmọ Ìwòye ní ìlú Ògùn State kó tó fi bọrí fún Fúlàní tán o.